Ló níyì o, tó jẹ́ àwọn tí lọ́ máa ń ya fíìmù lóṣogbo wípé Murphy ni, tó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Murphy la máa ń rí inú fíìmù tá a fi wò, àjàjà fíìmù ológun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nínú ẹ̀yin ọ̀dọ́ táwọn míín ṣẹ̀ṣẹ̀ yà sí pé wọ́n máa pọ̀fọ̀ nísìn, nígbà tí Murphy ń pọ̀fọ̀, ta ló lè lẹ́mìí pé fíìmù àwọn ìyá àgbàlagbà, fíìmù àwọn kọ́tsọ̀ lẹ̀ ń yà ó tó bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Murphy? Murphy lẹ́sìn sínú òjò yẹn o. Àwọn ọmọ Murphy ń kọ́. Murphy ọmọ parí ilé kó tó kù. Ìwọ tó bá jẹ́ star lónìí, palẹ̀mọ́ ọ̀la lára ara rẹ, palẹ̀mọ́ ọ̀la lára ara rẹ. Ẹ wo ọmọ kékeré jọ́ kínní àná tó kú yẹn tí wọ́n pè ní Sisi Quadri, ilé rẹ̀ mọ̀ dájú lé Murphy lọ. Ok, Murphy níṣòro kan, ó like obìnrin àbí? Tó Murphy wá like obìnrin, gbogbo yín tó fi ètì àbí? Òkú tí wàá kú nísìnyí, ẹ̀yin tí Murphy ṣàánú nígbà tó wà lójú ayé, ẹ̀yin mélòó lẹ ṣàánú rẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ gidi tó bá ṣe dáadáa lẹ máa sọ. Èwo ni wọ́n ṣe fún Murphy? Àwa rẹ̀ nìkan nù yín pé tí n bá ṣẹ̀ ná iye báyìí sílé Murphy, yóò tún yàtọ̀ sí i. Bẹ́ẹ̀ nìkan bá ṣípà, àwọn yòókù máa ṣípà. Ìbẹ̀rù Ọlọ́run. Murphy ń kó aṣọ fẹ́ lómi nù yín. Tí Murphy bá fẹ́ sọ ọjọ́ bí, àmọ́ bí ṣe máa ń ya fọ́tò,